A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba àjísà bí ògùn, ọba tó dá ewé, tó dá egbò, tó dẹ̀ jẹ́ ju ewé àtegbò lọ. Ìbà lọ́dọ̀ rẹ Elédùmarè o. Ìbà ẹ̀yin bàbá, ìbà ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Èdùmarè, ìbà lọ́dọ̀ rẹ lẹ́ni o. Àwa gbà á ládùúà wípé ọ̀dọ̀ yèyé Omiṣèyí náà la tún wà yìí, ìkan lára àwọn gbòógì àwọn òpómúléró ilẹ̀ adúláwọ̀ jákèjádò àgbáyé. Ọ̀dọ̀ wọn la wà lénìí láti tan ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ sí nǹkan tí ó ń rú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú. Ọ̀pọ̀lọpọ̀ wà níbi tí wọ́n ti ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí torí wípé ohun tí wọ́n lérò nípa ilẹ̀ Yorùbá òun kọ́ ni wọ́n ń bá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tiẹ̀ ti gbá, ọ̀pọ̀lọpọ̀ ló ti san ohun tí ó rà torí pé wọ́n fẹ́ mọ ojúbọ àwọn baba ńlá wọn. Ìdí nìyí tí Májẹ̀mú Adúláwọ̀, àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, tá a fìbà fágbà, tá a mọ̀ pé àwọn àgbà wà, tá a dẹ̀ mọ̀ pé àwọn baba ńlá wa ti ṣiṣẹ́ kalẹ̀ sílẹ̀ Yorùbá tí ò ṣe parẹ́, la ṣe forí korí láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn research èyí tó tọ́ káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, wọ Trinidad, wọ Cuba, wọ Brazil, wọ America, wọ London, wọ Malaysia, gbogbo ibi tí a mọ̀ wípé ọmọ Yorùbá wà, pàápàá jùlọ ibikíbi tí ilẹ̀ adúláwọ̀, ọmọ adúláwọ̀ bá ti wà, láti fi ìdí òtítọ́ múlẹ̀, láti jẹ́ kí ohun tí ò yí àwọn ènìyàn nípa ayé kó yé wọn. Màmá la tún mú wá ní ìní torí ẹ̀yin tẹ́ ẹ béèrè wípé ẹ ṣàfẹ́ máa gbóhùn irú àwọn màmá báyìí, pé irú wọn ò gbọdọ̀ wọ́n nílẹ̀ Yorùbá. Wọ́n ti wá dé fún yín. Tẹ́ bá ṣàkíyèsí, ọ̀rọ̀ Yorùbá ò ṣeé kó sẹ́yìn. Lénìí ẹ ti máa gbọ́ àwọn kan máa sọ pé Odùduwà ní baba ńlá wa nílẹ̀ Yorùbá. Àwọn kan máa sọ wípé Ọbàtálá ní baba ńlá wa nílẹ̀ Yorùbá. Àwọn kan máa sọ wípé àwọn tó tẹ̀wọ̀n rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò yé ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn tó ń pòǹgbẹ lókè òkun. Ẹlòmíì wọn ò bí sílé, ó kàn gbọ́ pé ọmọ Yorùbá lòun ni. Ara dẹ̀ ní kò dẹ̀ sẹ́ni tó lè sọ fún. Ìdí nìyí tí Májẹ̀mú Adúláwọ̀, aka Tàgbẹ̀ Tọlọ́dẹ Parapọ̀ Welfare Initiative International Organization, tí wọ́n fi ní kí wòlíì akọrin àpótí ẹ̀rí kó gbìyànjú láti wá ibi tí àwọn àgbààgbà bá wà nípasẹ̀ Májẹ̀mú Adúláwọ̀ Foundation kó lè là wá lóye. For example, àwọn èdè àyálò kan wà tó jẹ́ pé ti ilẹ̀ Yorùbá ni tí wọ́n ń lò nínú church táwọn èèyàn ò fura. Gbogbo ẹ̀ lẹ́ máa mọ àṣírí ẹ̀ lénìí. It's a voluminous documentary, kì í ṣe nǹkan tá a máa parí ńjọ́ kan. Ẹ rí wípé ibi tá a wà, ilé ńlá ni. Ọ̀dọ̀ tá bá ń sọ pé igba irúnmọlẹ̀, igba irúnmọlẹ̀, táwọn kan bá sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá lẹ̀ ń gbà o. Ò bá jẹ́ pásítọ̀, ò bá jẹ́ àfà, ò bá jẹ́ aláwo, ẹ̀ṣẹ̀ ńlá ni, torí wípé àwọn nǹkan tẹ́ ń sọ pé kò sí mọ́ yìí, wọ́n sì wà, wọ́n dẹ̀ láwọn tó ń nawọ́ sí wọn. Ẹ rí wípé irú ìyá wa tó jókòó yìí, obìnrin bí ọkùnrin ni wọ́n. Ó rí à kẹ́ tó lè rí obìnrin tó máa jókòó ti Ṣàngó Ọ̀kọ̀yà. Tí èèyàn bá jókòó ti irú òòṣà báyìí nílẹ̀ Yorùbá, tó bá ń dọwọ́rú, ọ̀sán kan òru kan ni wọ́n máa wárò ẹni bẹ́ẹ̀ tì, ara máa pa ni. Ṣùgbọ́n màmá ìrórè ọ̀fẹ́ láti má kọjá àyè wọn níwájú àwọn alálẹ̀. Ó ní ọdún tí wọ́n ti wà ń di ẹ̀, tọ́rọ̀ bá ti dọ́dọ̀ wọn, ẹ̀yin náà á gbọ́. For example, tẹ́lẹ̀mí bá ń gbàdúrà nínú church, kẹ́lẹ́ mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ní àmúmọ́ra gan. Irú bàbá wòlíì tó pè mí, mi ò fẹ́ dárúkọ wọn, lóru tó bẹ̀rẹ̀ sí ní bèèrè lọ́run pé kí ni mò ń ṣe lọ́dọ̀ àwọn people yìí. Later ǹgbà tá padà wá sọ̀rọ̀, bàbá náà padà rí wípé ntókì ló wà lọ́rùn ràgó yàtọ̀ sẹ́sẹ̀. Ara ẹ̀ ni wípé ká wà nínú church, ká máa gbàdúrà fẹ́yàn, kálàbà dédé pariwo "Ẹ̀yin ọ̀run o." Gbólóhùn ilẹ̀ Yorùbá ni, ẹgbẹ́ ọ̀run ni. Kálàbà dédé sọ wípé "Ọ̀run o", gbólóhùn ẹgbẹ́ ọ̀run ni. Ẹ máa gbọ́ Olódùmarè, ẹ máa gbọ́ Elédùmarè. Ara àwọn àyálò ọ̀rọ̀ Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ni. Ẹ̀dẹ̀ ń sọ pé kò sí ìṣẹ̀ṣe. Ẹ máa gbọ́ ẹlòmíà máa ní òyígíyigì. Tá bá ń pe òyígíyigì, ara àwọn gbólóhùn ilẹ̀ Yorùbá ni, Yorùbá ló ní. Tó bá ṣe pé wọ́n ń ra franchise gbólóhùn ni, ó lójú ibi tó ti máa lè máa lo gbólóhùn yẹn. Tí wọ́n bá ti fi ti Yorùbá ṣe, òfin á mú wọn. Ká ní franchise wà lórí èdè. Tá bá ti sọ pé òyígíyigì, tá bá ti sọ pé Elédùmarè, tá bá ti sọ pé ẹ̀yin arúgbó ọjọ́, ẹ̀yin àgbàlagbà abí aṣọ funfun gbò kanlẹ̀, ọba mi ẹ̀là funfun gbò kanlẹ̀, gbólóhùn Yorùbá ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú mi dùn lẹ́ni mo wà pẹ̀lú màmá mi. Ò ní fẹ́ interrupt wọn tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni mo ṣe fẹ́ sáré ṣe gbogbo introduction yìí lọ́wọ́ kan. Ẹ̀ lè gbádùn màmá dáadáa léni. Gbólóhùn mẹ́ta tẹ́ ní kí n béèrè lọ́wọ́ wọn, màá bí wọn, màmá dẹ̀ wálé láti dáhùn. Pàápàá jùlọ ọ̀rọ̀ kan tó ń jà ràn ìràn yìí káàkiri léni, táwọn èèyàn sọ wípé ìran Yorùbá ò níran, ìran Yorùbá ò nítàn. Ẹ rí pọ̀rọ̀ tó pààyàn lẹ́kún ni. Àwọn ẹlẹ́sìn tó dẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ gẹ́gẹ́ bí òfin social media àti òfin presentation àti journalism, wọ́n jẹ́ kó yé wa pé àwa ò gbọ́dọ̀ máa wà níbi tó ti ń dárúkọ olórí ẹ̀sìn kan àbí máa dárúkọ ẹ̀sìn kan pé nǹkan báyìí báyìí báyìí. Ṣùgbọ́n ṣá, a lè sọ̀rọ̀, a lè ṣe àpèjúwe, a lè pàrókò ọ̀rọ̀ láti jẹ́ kó yé àwọn tí a ò fẹ́ kó kú sínú ìdè wípé nǹkan báyìí là ń sọ̀rọ̀ ẹ̀. Lẹ́ṣẹ̀ máa rí àwọn àyálò ọ̀rọ̀ kankan. Mo dẹ̀ mọ̀ wípé mọ́mí á fún mi lórí ọ̀fẹ́ láti lè bẹ̀ wọ́n lè ní kọ́ má dárúkọ èèyàn torí ẹrù òbodò tiwọn. Àwa làwa tún la tún fà wọ́n sẹ́yìn wípé kọjọ́ kọ́ má dárúkọ, torí bó ṣe ń ṣe wọ́n bíi tí kọ́ máa dárúkọ ni. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ ò bá dá lójú lá máa pẹ̀pẹ́. Ṣùgbọ́n ṣá, a ò nítorí ẹ̀yin àgbà náà lẹ sọ pé a ò nítorí bí ejò bó ṣe gùn ká dáná sílé o. Tá bá torí ẹ̀ dáná sílé, ilé lè jó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàlẹ̀ máa ráwọn ní church tó máa kọrin kọjá níwájú ilé àwọn olóòṣà. Èṣùwò ilé, èṣùwò amọ̀niṣe ni owó ilé àjẹwò, ilé mèrè, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ fara dà á, wọn ò dẹ̀ ní dún pẹ́kẹ́, ẹ̀ ní gbọ́ nǹkan kan. Ohun tó ń jẹ́ ọmọlúwàbí nìyẹn. Kì í ṣe pé wọn ò lè ṣe é kí nǹkan ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n tiẹ̀ ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dáa tí wọ́n ti fi lọ Yorùbá, tí Yorùbá dẹ̀ ń gbà mọ́ra. Ṣùgbọ́n ní sáà tá a wà yìí, àwọn Yorùbá dìde, wọ́n ní ìwọ̀nba làwọn máa lè gbà mọ́ra, kálára ṣọ́ra. Ara ẹ̀ náà ni wípé bó bá ṣe pé ká lo tàdúrà, ká lo tìbílẹ̀, ká tún lọ sí kóòtù, Yorùbá sọ fáwọn rẹ́dì báyìí, torí wípé ẹ̀ ń ba àwọn ọmọ lórí jẹ́, torí wípé ẹ̀ ń jẹ́ kí àwọn ọmọ ilé kó máa sá fúnlé, ẹ̀ ń jẹ́ kẹ́rù ilé máa bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ ọmọ ilé. For example, bàbá kan ń béèrè láìpẹ́ yìí, wọ́n ní kí ló dé tí a ò rí ojúbọ Odùduwà? À ń rí ojúbọ Ṣàngó, à ń rí tọya, kódà à ń rí tọbàtálá. Màmá yìí máa sọ ìdí tó fi jẹ́ wípé ẹ ò lè rí ojúbọ Odùduwà. Odùduwà dẹ̀ wà. Kí ló ń jẹ́ Odùduwà? Ẹnìkan tiẹ̀ sọ pé Mẹ́kà ni Odùduwà ti wá. Ẹ rí nígbà tí àpótí ẹ̀rí adúláwọ̀ ń sọ̀rọ̀ lánàá, mo sọ̀rọ̀ kan bẹ̀, mo ní ẹ̀yin bàbá tẹ̀ ń sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ Odùduwà tẹ̀wọ̀n rọ̀, mi ò fẹ́ dárúkọ. Mo ní àwa gan ò wá bá yín jiyàn mọ́ báyìí. Mo rò pọ́rọ̀ yẹn ni màmá ṣe gbọ́, ni màmá ṣe ránṣẹ́ sí mi pé àwọn ní gbólóhùn táwọn fẹ́ bọ́mọ Yorùbá sọ lẹ́nu, wípé a ti wá gbà fún yín o pé Odùduwà o, ó wá láti Mẹ́kà àbó wá láti Egypt bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ wá jẹ́ ká mọ agboolé ẹ̀ nílẹ̀ Egypt. A fẹ́ mọ agboolé Yorùbá nílẹ̀ Lárúbáwá, a fẹ́ mọ agboolé Yorùbá nílẹ̀ Mẹ́kà tẹ́ sọ pé Odùduwà ti wá. Ẹni tí ò bá ti lè fún wa ní àpèjúwe ibi tí Odùduwà ti wá nílẹ̀ Mẹ́kà sọ, kí ló dé tí Odùduwà dẹ̀ wà? Ṣùgbọ́n gbólóhùn àyálò èdè tó dì í tó ṣe lédìdí, ẹ gbọ́ lẹ́nu màmá lónìí. Èyí tó wá parí ẹ̀, ẹ máa gbọ́ wípé àwọn kan sọ wípé ọba Ìgbò. In fact, a ti ẹ̀rí documentary kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jáde, tí documentary yẹn sọ fún wa wípé ọba Ifẹ̀ gan, ọba Ìgbò jùlọ, tó dẹ̀ dáràn ọ̀hún lẹ̀ rẹpẹtẹ, tó dá nǹkan tó ń rùn lẹ̀ káàkiri àgbáyé. Ṣùgbọ́n torí pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá kì í ṣe ọmọkọ́mọ, ìran Yorùbá kì í ṣe oníwàhálà, ìran Yorùbá kì í ṣe oníjàgídíjàgan, wọ́n pa mọ́lẹ̀, wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n ìgbẹ́ tí ń tí etí àwo yìí ń kọ́, tó bá tán lójú, ṣó kúò lọ́kàn, ṣó kúò lọ́pọlọ. Àwọn tó ti gbọ́ wípé Ifẹ̀ kì í ṣe orírun Yorùbá, Tí wọn ò dẹ̀ fún wa níbi tó jórírun Yorùbá, àti wípé kò sí nǹkan kan tó ń jẹ́ orórì àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣẹ̀rẹ̀pọ̀rọ̀ wà ń bẹ̀ nísìnyí. A ti wà lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ní ẹnu àgbà lobì tí ń gbó. Màmá máa dárúkọ wọn fún wa lẹ́ẹ̀kan sí i, wọ́n á dẹ̀ sọ díẹ̀ ráńpẹ́ fún wa nípa ipò tí wọ́n wà. Ẹ̀yin náà lè rí i pé ẹni tó tó sọ̀rọ̀ ló ń sọ. Mo fẹ́ lọ sọ́dọ̀ màmá báyìí. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ ọ̀run àgbáyé, ìpàdé wa, ẹ má gbàgbé, ó ń lọ lórí social media. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ ọ̀run àgbáyé, ẹ má gbàgbé nọ́mbà tí ẹ fi máa join wa. Nọ́mbà kan ṣo náà ní studio wa ń lò: 09159531211. Lẹ́ẹ̀kan sí, ìwọ tó bá fẹ́ dalẹ̀, má wá bẹ́ẹ̀ o. Ìwọ tó bá fẹ́ dalẹ̀, má yọjú síbẹ̀ o. Ìwọ tó jẹ́ wípé wàá jẹ, wàá mú tán bì kan, wàá tún padà lọ dalẹ̀ bẹ̀, má yọjú o. Ṣùgbọ́n wọ́n tó mọ̀ wípé ọmọ Yorùbá ní, o fẹ́ mọ ibi tó ti wá, o fẹ́ mọ orí orórì ìdílé yín. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ò rántí oríkì wọn mọ́. Gbogbo nǹkan báyìí, nípasẹ̀ májẹ̀mú adúláwọ̀ àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, a ti ṣetán láti tàn mọ́lẹ̀ sí. Jíjẹ èèwọ̀, àwọn ohun tí kìí jẹ́ kàdúrà gbà, tẹ́ fi sọ pé kò sí àṣà mọ́ nílẹ̀ Yorùbá, kò sí àṣẹ mọ́ nílẹ̀ Yorùbá. Irú ilé tí ènìyàn ń gbé tí òfin níláárí, gbogbo ẹ̀ làwọn àgbààgbà ṣetán àti tú àṣírí ẹ̀. Àdúgbò tó ń gbé, tanẹ́dì jọ ń sọ̀rọ̀ àṣírí àti jíjẹ májèlé ẹ̀mí. Tó bá tásìkò, a máa sọ yẹn nínú ìyàrá àwọn ẹlẹ́gbẹ́ ọ̀run. Ṣùgbọ́n báyìí, màmá fẹ́ tàn mọ́lẹ̀ sí question mẹ́ta tẹ́ ẹ ní ká bí wọn. Àwọn náà wá láwọn ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ, ọ̀rọ̀ tí ò ní tánlẹ̀ táwọn èèyàn ti dálẹ̀, wọ́n láwọn fẹ́ correct ẹ̀ láfi dọ́dọ̀ wọn lẹ́ni. Mọ́mì, kò jẹ́ bó ṣe jẹ́ ohun àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé láti mọ orúkọ yín lónìí kó tó di pé a tẹ̀síwájú mà. Orúkọ yín mà?
Orúkọ tèmi ni Ìyá Òòṣà Omiṣèyí, àkọ́bí ọ̀rẹ́ ògbọ́kọ̀, ọmọọba Kárelé.
Àkọ́bí ọ̀rẹ́ ògbọ́kọ̀, ọmọọba Kárelé. Ẹ ṣé. Ẹ rí i pé wọ́n kàn rọra yan fún yín ni nǹkan tó kí ló wà ní ẹsẹ̀ ràgó. Ẹ rí i pé ibi tá a wà ayé àtijọ́ ni pé kò sórí ọ̀fẹ́ láti mọ nǹkan kan. Ẹ kò sí. Ẹ rí i pé èèyàn ò lè ṣe nǹkan tó tó yìí kalẹ̀, nǹkan tó tó yìí ò lè wà ní abà èèyàn ká wá sọ wípé irú ẹni bẹ́ẹ̀ kò mọ nǹkan tó ń ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ò ṣe fẹ́ kọ́ ba ti ẹ̀sìn ti yín jẹ́, gẹ́gẹ́ bí ẹ̀yin ò ṣe fẹ́ kọ́ ba nǹkan tẹ̀yin ṣe jẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ṣe dìde báyìí o, wípé kẹ́ ẹ dẹ́kun àti máa ba nǹkan ilẹ̀ Yorùbá jẹ́ àti máa fẹnu ṣáàtà àwọn nǹkan tí Elédùmarè tó ṣe fún wa nílẹ̀ Yorùbá, wípé Yemọja wà o, eégún ilé ń bẹ o, òòṣà ilé ń bẹ o, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu màmá ẹ̀ lónìí. Àwọn arẹmọlẹ́kún bẹ o, tọ́mọdédé máa gbóná tí ò ní sí ẹ̀rọ. Wọ́n ní nǹkan tó ń jẹ́ ẹ̀rọ gidi wà o. Ẹ rí wípé ẹ máa gbá lára gbó, ẹ máa gbọ́ eégún ilé, gbogbo ẹ̀ ló ń bẹ o. Ẹ máa gbọ́ ẹ fífi ìdí ẹgbẹ́ lélẹ̀, ó wà gidigidi gan lódidi. So ìwọ tí o ò bá mọ̀, ìwọ ló mọ̀ o. Tó bá dẹ̀ ṣetán àti mọ̀, wàá súnmọ́ àwọn tó mọ̀ náà ni. Òun ló fà á tí a fi wá síbí lónìí. Èmi ti sọ pé mi ò ní fi igbá kan bọ̀ kan nínú. Màá dẹ̀ make sure wípé gbogbo nǹkan tọ́lọ́run bá jẹ́ kí n discover láti ran ìran mi lọ́wọ́, màá make sure wípé mo tan ìmọ́lẹ̀ fún gbogbo ọmọ Yorùbá.
Á wọlé, kò ní.
Lẹ́ẹ̀kan sí, a ti padà sọ́dọ̀ màmá wa Yèyé Omiṣèyí. Mọ́mì, a máa ń gbọ́rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ náà ni wípé Ẹ ṣe mà.
Ẹ ṣé àwò.
Wọ́n ní pé kò sí nǹkan tó ń jẹ́ pé àwọn alálẹ̀ kan tẹ̀ wọ́n rọ̀ nílẹ̀ Yorùbá, wípé gbogbo àwọn baba ńlá wa yẹn, pé Mẹ́kà ni wọ́n ti wá, pé Egypt làwọn míì ti wá, pé kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ pé alágbára kan wọlẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ pé agbára kan kan wọlẹ̀, pé káwọn ọmọ Yorùbá yé gbàgbọ́ pé alágbára kan wọlẹ̀, pé rọ́ ni, pé wọ́n ń porí ẹnìkan pé kó lọ bá wọn Elédùmarè kó bá wọn ṣe nǹkan, pé rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, pé jẹun jẹun sàkámà jẹ́ ni, wípé gbogbo wọn kú ni wọ́n dẹ̀ sí wọn. Ẹjọ́ mọ́mì, ẹjọ́, kí lẹ rí sọ̀rọ̀? Ṣé òótọ́ ni pé àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn baba ńlá wa, àwọn ẹ̀dá tó kọ́kọ́ wáyé kó tó dáyé Ádámù àti Éfà, kó tó dáyé Ànábì Muhammadu, Ànábì Isa, ǹjẹ́ òótọ́ ni wípé Kò sí nǹkan tó ń jẹ́ pé àwọn kankan rọ̀ wá, àbí pé wọ́n wọlẹ̀, àbí pé wọ́n ní ẹnu ṣe ni wọ́n kú. Kí lẹ lè rí sọ sọ̀rọ̀ yìí mà?
Ẹ ṣé, gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá, pàápàá jùlọ gbogbo àwa tá a jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Mo fi àsìkò yìí, mo fi rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti ọmọ ilẹ̀ adúláwọ̀ pé ẹ má jẹ́ kí a bọ́ sínú ẹ̀tàn. A ti wà nínú ẹ̀tàn láì mọye ọdún sẹ́yìn. A ti wà nínú irọ́ ojú dúdú láì mọye ọdún sẹ́yìn, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ti sọ ilé nù, ọ̀pọ̀lọpọ̀ ti sọ ìgbésẹ̀ tó yẹ kó gbé kó fi jẹ́ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ti sọ nù nípa àwọn ẹ̀sìn àjèjì tí àwọn bàbá, tí àwọn òyìnbó tán gbé wọ̀ ìlú ilẹ̀ adúláwọ̀. Ọbàtálá, Ọbàtóòṣà, ọba takuntakun lóde ìrànjẹ́, ikú kí ọkọ àfín jíire o. Ọbàtálá, Ọbàtóòṣà, ọba takuntakun lóde ìrànjẹ́. Bàbá mi rọ̀ wá láti òde ọ̀run ni o. Elédùmarè rán wọn níṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run ni. Wọ́n rọ̀ wá láti òde ọ̀run wá. Ògúnlákàyé rọ̀ wá láti òde ọ̀run wá. Olúkòso, kábíyèsí bàbá mi, àkàtà yẹ̀rìyẹ̀rì, onímúṣímú èké sá, ẹkùn ọkọ ya, àrígbà ọ̀tá ṣẹ́gun. Ọkùnrin wá, ọkùnrin wò ó, ọkùnrin wàwà wówó, ó rọ̀ wá láti òde ọ̀run ni. Gbogbo àwọn rúmọlẹ̀ yìí pátápátá, Ṣàngó rọ̀ wá, Ògún rọ̀ wá, Ọbalúayé rọ̀ wá, gbogbo wọn rọ̀ wá láti òde ọ̀run ni. Obìnrin kan ṣoṣo lélẹ́dùmarè fi là wọ́n láàrin, òun nìyá mi Ẹ̀wùjẹ́ Alágbolódò, ẹ̀bọra tó ń gbénú omi, ìdẹ lọ́wọ́, ìdẹ lẹ́sẹ̀, ìdẹ ní gbogbo ara. Òun la wẹdẹ kó o tó wẹmọ. Òun nìkan ṣoṣo lobìnrin tó ń bẹ nínú àwọn irúnmọlẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè rán níṣẹ́ láti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé. Ǹgbà tí gbogbo wọn dé ilé ayé, Ifá Àgbọnmìrègún, ẹlẹ́rù pín, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe, Ọbàtálá, òun ló mú wá, òun ló fi ṣàtọ̀nà gbogbo ìrìn àjò táwọn irúnmọlẹ̀ yìí rìn. Wọn ò dárìn lẹ́yìn Elédùmarè, wọn ò dárìn lẹ́yìn Ifá Àgbọnmìrègún, ẹlẹ́rù pín, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ǹgbà tí gbogbo wọn parí iṣẹ́ tán, gbogbo wọn wọlẹ̀ ní o. Ohun tó ní kálukú sì fi wọlẹ̀ lénìí, òun la fi ń bọ wọ́n.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt ń bí máa. Àwọn ọmọ Yorùbá kan ń béèrè ń bí báyìí sìn, wọ́n ní ṣé òtítọ́ ni wípé àwọn irúnmọlẹ̀ wọ́n wà, àti pé ṣé òótọ́ ni pé wọ́n wọlẹ̀? Torí pé wọ́n ti convince àwọn pẹ̀lú àwọn proof kan wípé wọ́n wọlẹ̀, pé wọ́n kú ni wọ́n dẹ̀ sí wọn.
Bàbá mi, ajá ò ní jẹun yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ayé ò ní gbohùn lẹ́nu yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ò dẹ̀ ní ṣìnà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọbàtálá wọlẹ̀ ni o.
Ẹnìkan béèrè ń bí, mọ́mì, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín, wọ́n ní ṣé àwọn lè rórí ọ̀fẹ́ láti mọ àwọn ìlú tí àwọn tẹ̀ ń dárúkọ lọ́tún lọ́sì, pé ṣé àwọn lè rórí ọ̀fẹ́ àti mọ ìlú tó wọlé sí lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe ń dárúkọ wọn?
Ẹ ṣé. Ẹ ṣé. Ilẹ̀ ibi tí orírun Yorùbá ti wá, òun ni Ifẹ̀. Ifẹ̀ lóníkàlù orírun Yorùbá. Ifẹ̀, Ifẹ̀ ọ̀dáyé, Ifẹ̀, ibẹ̀ ni Ọbàtálá, Ọbàtóṣà, ọba takuntakun lóde ìrànjẹ́, ibẹ̀ ló ti wá, ibẹ̀ ló wọlẹ̀ sí.
Ó túmọ̀ sí pé ibi tí wọ́n kọ́kọ́ rọ̀ sí náà, ibẹ̀ náà ni wọ́n tún padà wọlé sí tó gbà lọ.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè.
Ohun tó ní kálukú dẹ̀ wọlẹ̀ lénìí, òun la fi ń bọ.
So bọ́ ṣe wọlé yẹn, wọ́n fi àwọn, ó túmọ̀ sí pé wọ́n fi àwọn àmì àpẹẹrẹ kan sílẹ̀.
Àpẹẹrẹ Ọbàtálá, Ọbàtóṣà, ọba takuntakun lóde ìrànjẹ́, kú kí ọkọ àfin, bàbá arúgbó kùjẹ́kùjẹ́, alábàálàṣẹ, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe, bàbá tó lawọ́ lasẹ̀ gbérégedé síkùn aláboyún. Ǹgbà tí bàbá mi fẹ́ wọlẹ̀, ó wọlẹ̀, n tó máa dà ló di yangí, ó di olúgbòdi oko, òun náà ń pè ní òòṣà oko lénìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá, kò sí ẹni tó wà nígboro lénìí tí kò ní abúlé. Tẹ́ ẹ bá rokoroko láàrin oko, ẹ máa bá gbòdì oko.
Òrìṣà ńlá ni òun tó wọlẹ̀ nìyẹn. Ohun tó wọlẹ̀ tó dà, òun náà la dẹ̀ fi ń bọ́ lẹ́nìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ fìdí òrìṣà Ọbàtálá, Ọbàtóṣà, tó bá fẹ́ fìdí ẹ̀ kalẹ̀, ó gbọ́dọ̀ wá gbòdì oko. Òun máa wà nínú ohun tó fẹ́ fi fìdí òòṣà Ọbàtálá tó fẹ́ fi lélẹ̀, torí wípé iṣẹ́ awo ni.
Ó túmọ̀ sí wípé gbogbo ibi tó bá ti rí àpẹẹrẹ nǹkan tẹ́ ẹ dárúkọ yìí, igbódì oko àbí kílẹ̀ pé mà?
Bẹ́ẹ̀ ni.
Àpẹẹrẹ wípé
ohun tí Ọbàtálá wọlẹ̀, ohun tó dà nìyẹn. Tẹ́ ẹ bá dẹ̀ débi tí gbòdì wà lóko, ẹ máa rí tó máa dúró, ẹ ṣèbí pé èèyàn ló wà bẹ́ẹ̀, tó máa dúró, tó máa balẹ̀ gẹ̀rẹ́gẹ̀jẹ̀ bí ẹni pé ó wọ agbádá.
Kábíyèsí Elédùmarè. So ìtumọ̀ ẹ̀ ni wípé àpẹẹrẹ Ọbàtálá, ọba takuntakun Tó wọlé nìyẹn.
òun nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì mà, àwọn kan wọ́n ní ká má dárúkọ torí òfin ẹgbẹ́ wa. Wọ́n ní ṣùgbọ́n ṣá, àwọn kan wà níbì kan tó jẹ́ wípé wọ́n máa ń sọ pé kò dáa kéèyàn máa pẹran fáwọn òòṣà yìí, ṣùgbọ́n àwọn náà níbì kan tí a ò gbọdọ̀ dárúkọ báyìí. Ṣùgbọ́n tó bá yá, àwọn ọmọ Yorùbá gbàgbọ́ wípé ọ̀rọ̀ á sọra ẹ̀, táwọn náà ti máa lọ ń pa ẹran lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dún, tó dẹ̀ máa ń ná owó bàǹtàbàǹtà níbẹ̀ lọ́tùn lósì.
Ajá ò ní jẹun yín, bàbá.
Yes ma.
Àsìkò tá a wà lóko ẹrú, ojú gbogbo ayé ti là. Ẹrú ti wá ń jọ́ tá a bá ka ẹrú, inú ẹrú máa ń bàjẹ́. Àwọn wọ̀nyí ti kà wá lẹ́rú. Gbogbo àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ pátá tá a kì í ṣe ọmọ àlè Yorùbá, gbogbo wa dìde tán láti jẹ́ kán mọ̀ wípé àwa ni bàbá ó, àwa làgbà, òrìṣà ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, òun la dáyé bá, òun gangan ló sì fẹ́ gbẹ̀yìn ayé, nítorí pé òtítọ́ ni. Àwọn tó sọ wípé kò yẹ ká pẹran fún wọn, ẹ jọ̀ọ́, kí ló fa ẹran léyà tán pa? Wọ́n ṣe ìrúbọ ni, ìrúbọ ni. Tá a bá délùú Mọ́kà, àwọn ló kọ́kọ́ fẹ́ pẹran lọ́hùn-ún kí gbogbo àwọn mùsùlùmí àgbáyé tó pẹran bí báyìí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ta ni wọ́n ń pa ẹran fún? Ṣọlọ́run ló sọ̀kalẹ̀ lókè ló wá gbẹran yẹn, àbọ́lọ́run ló sọ̀kalẹ̀ ló wá mú ẹ̀jẹ̀? Má jẹ́ kán tàn wá o. Àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká jí, ẹ jí gìrì sí nǹkan bàbá yín, kẹ́ ẹ lè mọ̀ wípé tá a bá ka ẹrú, inú ẹrú wa máa bàjẹ́.
Ẹ ṣe gan mọ́mí, ẹ kú àgbà, ẹ kú ohun ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Ibi tẹ́ ẹ sọ dé yẹn, ó ṣe kì níkùn díẹ̀. Ó túmọ̀ sí wípé àwọn dídé sí tó dẹ̀ pé gbogbo yàrá yẹn ló ní sí tí wọ́n ń pẹran yìí fún.
Ẹ ṣé bàbá mi. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká tají lẹ́ẹ̀kan sí i. Tí a bá gbé òrìṣà wa ní arugẹ, a ò ní ṣẹrú òyìnbó. Mo rí i wípé à ń lọ ṣẹrú, wọ́n dẹ̀ ń kà wá lẹ́rú lọ́dọọdún, àdẹ̀ronú. Ẹni máa tún lọ bá wọn nílùú wọn lọ́dún yìí, ó mà níye mílíọ̀nsì tó fẹ́ mú lọ.
6 million, 5 million, 4.5 million.
Ló fẹ́ mú lọ síbẹ̀.
Orí kankan wọ́n lè ń jẹ́ kẹ́lòmíì rìn.
Òrìṣà tí ẹ fẹ́ pa ẹran yẹn fún lọ́dún yẹn, ǹjẹ́ wọ́n jẹ́ kẹ́ ẹ rí? Ẹ̀rí bọ́n ṣe gbé òrìṣà bàbá wọn lárugẹ, ẹ̀rí bọ́n ṣe gbé òrìṣà ìlú wọn lárugẹ, ẹ̀rí bọ́n ṣe pọ́n ìlú wọn lé, ẹ̀rí bọ́n ṣe pọ́n ara wọn lé. Àwa Yorùbá, ẹ jẹ́ ká pọ́nra wa lé, ẹ jẹ́ ká pọ́n ohun tá a gbé dání, ohun tí àwọn bàbá ńlá wa fi sílẹ̀ fún wa leléyìí, ẹ jẹ́ ká pọ́n lé, ká má bàa lọ máa ṣẹrú òyìnbó.
Mọ́mì, ṣé ó túmọ̀ sí wípé tí èèyàn bá fi nǹkan ilé ti bàbá ẹ̀ lẹ̀, ó túmọ̀ sí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan á padà di pé irú ẹni bẹ́ẹ̀ ó lọ ń ṣẹrú ní ilẹ̀ àjèjì? Ṣé pé téèyàn bá fi nǹkan tó yẹ kó tọ́jú ńlélẹ̀, téèyàn bá ṣe, ǹjọ́ lè affect dé pé èèyàn lọ máa ṣẹrú nílé àjèjì?
Ó di dandan o, bẹ́ẹ̀ ni o. Oko ẹrú yẹn la ṣe wà báyìí, kélédùmarè yọ wá ń bẹ̀. Ẹni tí kò sí ìdílé kan, lẹ́ẹ̀kan sí mo tún fẹ́ tún sọ, kò sí ẹnìkan tán bí nídìílé kan tí ò sí òrìṣà níbẹ̀ o. Ìgbà tí ẹ̀sìn àjèjì dé ni wọ́n gbà dànù. Ọbàtálá, Ọbàtóṣà, kò sí agboolé kan tẹ́ fẹ́ dé tẹ̀ ní bá. Ògúnlákàyé, kò ságbolé tẹ́ fẹ́ dé tẹ̀ ní bá. Ṣàngó, kò sí agboolé kan tẹ́ fẹ́ dé tẹ̀ ní bá.
Táwọn tó wà mẹ́ẹ̀ bá ti wá di pásítọ̀, tó wá ti di ẹni àfáà ńlá.
Gbogbo wọn di pásítọ̀, Wọ́n di àfáà ńláńlá tí wọ́n sọ̀rọ̀ lẹ́nìí, táyé ti mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n mọ bọ́n ṣe ń lọ lẹ́yìn lọ fún wọn lóúnjẹ, kókìkí wọn bá lè kàn, káyé bá lè mọ̀ wọ́n, káṣírí wọn má bàa tú, kán bá lè jẹ́ èèyàn láwùjọ.
Ó lágbára díẹ̀ o ibi tọ́rọ̀ wà yìí. Mo fẹ́ mú àmọ̀ràn wá fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ohun tí À ń fẹ́ mú jáde ń bì òun ni pé a ní láti kíyèsí àwọn nǹkan kan. Ǹjẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ẹnìkan Christian, ẹnìkan Muslim, ǹjẹ́ ó deserve wípé ká torí ẹ̀ máa bára wa jà? Mummy, kí lè sọ lórí ẹ̀ mọ́?
Bàbá mi, àìgbọ́n ló ń dà wá láàmú. Òye ò dẹ̀ yé wa tó pẹ̀lú, torí ẹni tí òye bá yé kò yẹ kó jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí wípé ẹ̀sìn kan ni a ti ń sìn tẹ́lẹ̀ káwọn ẹ̀sìn méjèèjì yìí tó wọlé dé. Èmi ò jàjà ẹ̀sìn o, mi ì sì bá àfáà kan wí, bẹ́ẹ̀ ni mi ì dẹ̀ bá pásítọ̀ jà.
That means ẹni bá fẹ́ máa ṣe títí tàràbù, wọ́n lè máa ṣe lọ. Ẹni tó bá fẹ́ máa ṣe ti Israel.
Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn òyìnbó wọ̀nyí, tí etí wa bá di, ojú wa ò fọ́, tójú bá fọ́, etí ò dẹ̀ di. À ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, àrà tí àwọn òyìnbó yìí ń fi igba rúmọlẹ̀ dá, àrà tí àwọn òyìnbó yìí ń fi ifá dá lára, àrà tí àwọn òyìnbó yìí ń fi àwọn irúmọlẹ̀ kọ̀ọ̀kan, torí kọ̀ọ̀kan ń wò ó wípé òòṣà irúmọlẹ̀ báyìí ló jọ̀ mí wá sáyé. Nígbà yí àwọn baba ńlá wa tán bá bímọ, ẹ máa gbọ́ Ifá gbèmí, ẹ gbọ́ Fágbénró, ẹ gbọ́ Fáníyì, ẹ oríṣiríṣi àgbọ́ àwọn orúkọ tó dé nísìn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Nínú àwọn orúkọ mùsùlùmí, èdè tá a gbọ́ tẹ́ ẹ lọ kọ́, ẹ wá sọ ọmọ ní Àwáwù, ó ní ìtumọ̀ ẹ̀ nígbà táwọn kan sọ̀túnmọ̀ ẹ̀. Wòsílà mọ́lákàbà, àwọn orúkọ tẹ́ ẹ wá ń sọ àwọn ọmọ wa, tí kinní yẹn ń padà yọ àwọn ọmọ yẹn lẹ́nu ní orúkọ tí kìí ṣe orúkọ tó jẹ́ tá a bá gbọ́ ìtumọ̀ ẹ̀, ẹlòmíì àbúṣẹ́kùn ni.
Kí la wá lè ṣe láti ran àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣe tán láti mọ ojúbọ olórí bàbá wọn? Ǹjẹ́ solution wà? Kílẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, afẹ́fẹ́ yẹn fẹ́ kọjá díẹ̀. Ẹnìkan kì í bí wọ́n ní Taofik Alani, wọ́n ní kábíyèsí Elédùmarè, òtítọ́ ọ̀rọ̀ ní èyí o. Ẹnìkan sọ̀rọ̀, wọ́n ní Mosúnmọ́lá Adékọ̀yà, wọ́n ní yèyé Omiṣèyí, kẹ́ ẹ pẹ́ fún wa mà, may you live long. Ẹnìkan sọ̀rọ̀, Alani Tìjání, love sticker, ẹ ṣé o. Wọ́n fi love sticker ránṣẹ́ sí màmá. Àwa ò tí ì monetize, a ò lè convert ẹ̀ sówó. Tó bá tásìkò, Ọlọ́run á bá wa ṣe yẹn, àwa náà fẹ́ẹ́ débẹ̀ náà. Kabiru Adétúnjì, Ọlọ́run á gbàdúrà wa o. Mosúnmọ́lá Adékọ̀yà, wọ́n ní mummy, ẹ káàsán mà, ìyá òrìṣà. Àbáyọ̀mí Teasers, wọ́n ní good afternoon ma. Atóyèbí Adéṣọlá, wọ́n fi sticker ránṣẹ́. Kazeem Ọlámilékan Bákàrè, wọ́n ní ẹ kú ètò sà mà, àwọn irúnmọlẹ̀ Elédùmarè á jẹ́ kí ó máa jú wa ṣe, ìyá wa, kẹ́ ẹ pẹ́ fún wa o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mummy, ọ̀nà wo ní ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ bí Adémọ́lá Akínfẹ́mi, wọ́n ní nice one, ìyá wa. Kọ́lá Adams, àwọn ní ẹ kú ètò bàbá. Àlàó Tìjání, àwọn náà kí èrò tiẹ̀ tí àwọn èèyàn ń wọlé. So mummy, now ó dà pé àwọn ọmọ Yorùbá kan wà tí wọn ò tako Islam, torí mo láàfáà lọ́rẹ̀ẹ́ tó pọ̀, tajọ́ ń gbàdúrà dáadáa, tajọ́ ń jẹ, tajọ́ ń mu. Tèmi tẹ̀ ti sọ pé ibikíbi tí n bá ti jẹ, tí n bá ti mu, mi ní bá wọn bú wọn bẹ̀, mi dẹ̀ ní bá wọn dà wọn. Ṣùgbọ́n mi ò ní support ẹnikẹ́ni nínú wọn náà láti tafà sínú ìṣẹ̀ṣe. Bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi là ń rí àti ẹ̀ṣẹ̀ ń bọ̀ ń bẹ̀. Bí irú program kan tá a dìjọ ṣe ní Republic of Benin, mummy, ó yà mí lẹ́nu. Mi ò fẹ́ dárúkọ ẹni yẹn, ní tí gbogbo ọmọ Yorùbá náà mọ̀ ni, àti ẹ̀jọ́ pariwo Yorùbá ò ṣe Yorùbá ń gbà kan náà ni, kó tó di pé mi ni mo fẹ́ rin tèmi lọ́tọ̀ pẹ́lọ́ lọ̀gá mi. Ẹ̀ ó ní pé ẹni yẹn dẹ̀ mú fọ́tò mi, ó dẹ̀ gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. Ẹni tí mò ń sọ yìí, gbogbo èèyàn máa mọ̀. Ó dẹ̀ gbé fọ́tò tiẹ̀ síbẹ̀ lẹ́ni tí mo dẹ̀ ń pọ́nlé, ó dẹ̀ gbé fọ́tò yín síbẹ̀. Kí ló wọ́n wo àwọn èèyàn tó wá sẹ̀ǹdẹ̀ sí mi wá ní kí n béèrè lọ́wọ́ ara mi pé kí ni àǹfààní fọ́tò mi tẹ́ni yìí yọ ń sìn, kọ́ṣà lè rí pẹ́yìn lẹ wà ń bẹ̀ níṣẹ́ oníṣẹ́. Tó bá dùn bẹ́ẹ̀ ni ẹ ṣe kúkú wọ plane láti ibi tẹ́ ẹ wà yẹn, kẹ́ ẹ wá sílé, kẹ́ ẹ wá bá àwọn màmá yìí, kẹ́ ẹ kúkú ṣe interview yẹn fúnra yín. Most of them dẹ̀rẹ̀, some of them has monetized, and tábà ní pé bí kinní yẹn ṣe tàwọn èèyàn lára Kémi fi sọ̀rọ̀ ní tójú rí kí n tó káwọn Àgbẹ̀kọ̀yà débẹ̀ ká tó padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti tójú ti rí ká tó bá débi tá a bá dé yìí. Tí bá ní kí n fi hùwà, wọn á ní wọ́n tún ti gbé fracas lórí social media. Èmi kàn fàsìkò yìí sọ̀rọ̀ mọ́ mi, má bínú pé mo yà. Èmi kàn fàsìkò yìí sọ̀rọ̀ fúnra ẹni bẹ́ẹ̀ wípé kò dáa, n tí ò dáa ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́yìn Popsin, sister kan tó ń jẹ́ Popsin, tí mo rí pé wọn ò fi igbá kan bọ̀ kan nínú, gbogbo ẹni tó bá ti ṣe program tó dẹ̀ ní interest fúnlẹ̀ Yorùbá ló máa ń support, kódà kó jẹ́ àfà, kó jẹ́ pastor, wọ́n máa bá wọn gbé síta, wọ́n á dẹ̀ ṣe lọ́wọ́ ara wọn. Àti ẹ̀nà dẹ̀ ń grow page ẹ̀ àtàwọn kankan tí mi ò ní láti máa dárúkọ, but mo dìídì sọ fáwọn èèyàn ni pé ẹ má lo fídíò mi mọ́. Tá bá send yín ní link nsìn, tó bá bring fídíò yín down, ẹni pẹ́ nìkan ti page yín pa, but ẹ̀yin lẹ kọ́kọ́ máa ń fà á. Kò sí nǹkan tí a fẹ́ gain níbẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ gbà níbẹ̀. Ẹni tó lọ máa lò fún wa, ó máa lò fún wa, but kì í ṣe bíi ti wípé kẹ wá máa mú content oní content, idea aláìdíà. Kẹ ọmọ Yorùbá kò dá ká máa wò aláìmoore. Bẹ́ẹ̀ èèyàn torí yín fìlú ẹ̀ lẹ̀ lọ sí ìlú bòmíì láti lọ jàjà yín náà, ẹ máa padà fi bí sú ni, bíi kẹ́ ẹ pa, kẹ́ ẹ gba ògo ẹ̀, kẹ́ máa lò ló ṣe máa ń ṣe yín. Ẹ jọ, ẹ jáwọ́ nínú ìwà burúkú báyìí, wà tí ò tọ́ ni. Mi ò dárúkọ èèyàn o. So èmi ò dẹ̀ kí n ṣe ẹni tó máa ń sáré sọ̀rọ̀ wọ̀n wọ̀n sí yàn, but àwọn tó lè fún yín lésì wà ńlẹ̀ tó bá jẹ́ pé nǹkan tẹ fẹ́ nìyẹn, but àwa ò ní kọ́kọ́ bẹ̀rẹ̀ irú ẹ̀. Ẹ jọ, content tá à ń ṣe, à ń ṣe fúnlẹ̀ Yorùbá ni. Ẹ fún wa ní ₦1, àwa la mọ bá a ṣe ń ṣe tọ́lọ́ fi ń bò wá láṣìírí. Ìjọ títọrọ ìta sì bá yín lọ sí Ìlọrin náà, tá sì lọ bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run alọ́ adé. Ọ̀pọ̀lọpọ̀ yín ló ń sọ yín pé a fẹ́ jù wọ́n ẹ fẹ́ jù wá lẹ bá lọ, kòtókòtó lẹ bá bọ̀. Ṣó yẹ kí irú ẹ̀ jáde lẹ́nu yín? Bẹ́ẹ̀ kẹ̀, kò sẹ́ni tó tẹ̀lé wa lọ sí prison. Lóòótọ́ àwọn kan lọ, ṣùgbọ́n ìwà oníkálukú náà lèèyàn máa máa jèrè ẹ̀. Ìwà yín, most of you náà lẹ jèrè nígbà tẹ́ débẹ̀ tó fi check yín. Àwa dẹ̀ lọ abọ̀. Tẹ́ bá tiẹ̀ wá sọ pé òkè nǹkan báyìí tiẹ̀ wá fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀. À lágbájá, ẹ fún mi ní permission. Mi ò lè dédé bí sìn kí n máa dédé wọlé òòṣà ìyá oníyà, kí n dédé máa gbé fọ́tò sí wọn lójú. Á ní àsọ ti ọ̀rọ̀ àná, àjọsọ àná ló ń jẹ́ ọmọ mi gbẹ́ náà. Kì í ṣe pé kákan dédé máa stop àwọn nǹkan kéékèèké la fi ń kó balẹ̀ Yorùbá o, ta fi ń dara wa, ta fi ń ṣe tí ò dá fúnra wa. Ọlọ́run ọba nìkan dẹ̀ ní ọba ẹlẹ́san. Mọ́mì, láì fi àsìkò ṣòfò, ẹ ṣé gan fún ọba ọ̀rọ̀ tí ẹ fún wa wípé kò sí ìlú tí ò lóòṣà tiẹ̀. Ṣùgbọ́n èmi máa ń sábà sọ wípé oníkálukú mọ bó ṣe ń bọ́ lọ́hùn ẹ̀ sọ̀rọ̀. Àwọn kan wà, wọn ò ní fàájú tẹ́sí bíi lọ. Àwọn kan wà, wọn ò ní jagbára omi lọ, wọn tiẹ̀ lóòṣà pé méjì. Àwọn kan wà, ẹgbẹ́ wọn nìkan ṣo ni wọ́n bójútó, tọ́lẹ̀ ń fún ẹ̀tọ́ ẹ̀, ìyà ò dẹ̀ jẹ wọ́n. So àwọn kan dẹ̀ wà, gbogbo òòṣà pátápátá ni wọ́n lórí ọ̀fẹ́ àti gbà. Ìyẹn ò sọ wípé ká sọ wípé a bẹ̀rẹ̀ sí ní bára wa jà, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá parapọ̀, wọ́n ní ká kéde fún yín pé ó ń dùn àwọn o, wọ́n ló ń dùn àwọn. Olúwadámiláre Sunday, you are welcome. Abiu, wọ́n ní first time here, you are welcome. Ilé ilẹ̀ wa tó bá ti jẹ́ Yorùbá nìyí. Wọ́n ní inú àwọn ò dùn, inú àwọn kò dùn sí kẹ́ déédéé máa sọ̀kù ọ̀rọ̀, pé ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ wà tó jẹ́ pé táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní sọ, á máa ta báwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ rántí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyá Ọ̀ṣun. Ẹ̀rí bá ọ̀pọ̀lọpọ̀ àfáà ṣe dìde, tọ́dẹ̀ ṣe bínú, tó bára jẹ́ pé kí ni gbogbo eléyìí? Aláwọ̀ nìkan làwa ń pè ní tiwa. Ń tẹ́ bá sọ pé a sìn àgbà bẹ́ẹ̀, ṣùgbọ́n aláwọ̀ làwa ń pè. Kí ló wá dé tí wọ́n sọ pé àwa náà olóòṣà ni? Ó yá, wá lọ mú òòṣà jáde. Ló dẹ̀ di pé ìyá Ọ̀ṣun ò rí nǹkan kan mú jáde mọ́. Ó dẹ̀ sọ wípé bàbá yẹn o, pé ó ń wá sílé àwọn, àwọn mọ̀ rí, àwọn làwọn rárí ẹgbẹ́ fún ìyàwó à ń kọ́ wàá dúpẹ́ pọ̀rọ̀ yẹn ti wálẹ̀. But àwa gẹ́gẹ́ bí májèmá adúláwọ̀, àwa ń fẹ́ kí àlàáfíà jọba. Ohun tó jẹ́ kí wọ́n bá ru màmá yìí ni wípé àwọn jókòó ti ìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ jókòó ti òòṣà, ó dẹ̀ ń dá wọn lóhùn tó bá pè é. Wọ́n dẹ̀ ṣe tán láti la ọ̀pọ̀lọpọ̀ followers ọmọ Yorùbá tó bá súnmọ́ wọn, tó bá ṣe tán àti jígìrì, láti là wọ́n lójú àti láti ràn wọ́n lọ́wọ́ láì fi gbá kan bọ̀ kan nínú. Torí náà, àwọn ò fẹ́ jà ẹ̀sìn. Mọ́mì, ní kan bó ṣe ń plan láti ran ọmọ Yorùbá lọ́wọ́, ìgbésẹ̀ wo lẹ rò pé ó wà nílẹ̀ mà?
Ẹ ṣé bàbá mi. Ajé ẹ máa mọ̀ ọ́ ṣe, ẹ dẹ̀ máa mọ̀ ọ́ wí. Ìdí eléyìí náà la ṣe ọmọ Yorùbá kóníkálùkù lè mọ ìrìn, kálukú lè mọ ìpín ẹ̀, oníkálukú lè mọ ohun tó yẹ kó bójú tó. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe parapọ̀, tá a ṣe panupọ̀, tá a ṣe gbé ètò yìí kalẹ̀. Ètò náà ń bọ̀ láìpẹ́. Elédùmarè á ràn wá lọ́wọ́, àwọn gbarúmọlẹ̀ yìí á ràn wá lọ́wọ́. Mò ń bọ̀ bàbá mi, lórí àwọn ọ̀rọ̀ kan ni mo kàn fẹ́ yàbàrà. A dẹ̀ ń tẹ̀lé wọn.
Ọ̀wọ̀ tí ilẹ̀ Yorùbá, ọmọ adúláwọ̀ tá a fún ẹ̀sìn méjèèjì yìí, àwọn tó gbé ẹ̀sìn yìí dání, wọn ò padà fún wa ní àpọ́nlé yẹn tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí eégún bá jáde, tá a bá gbégún jáde, tá a bá ń lọ, tá à ń kọrin eégún lọ, tá à ń lọ ṣàṣàṣàṣàṣà, tá a bá dé mọ́ṣáláṣí, a máa pàlù, à kọjá níbi mọ́ṣáláṣí yẹn. Tá a bá sún sísàlẹ̀ tán, a máa bẹ̀rẹ̀ sí lùlù wa.
Tẹ bá débi mọ́ṣáláṣí, ẹ máa pa gbogbo ìlù, ẹ fi ọ̀wọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn kọ́ la fi ọ̀wọ̀ fún bí kò ṣe Ọlọ́run tó ń pè tán ní Ọlọ́run làwọn ń pè, òun la fọwọ́ fún. Tá a bá dẹ̀ tún gbé irúnmọlẹ̀ kan jáde, tá à ń lọ ṣàṣàṣàṣà, tá a débi tí ṣọ́ọ̀ṣì wà, a máa panu mọ́, a máa pàlù, a máa kọjá. Tá a bá ti kọjá tán, tá a sún sísàlẹ̀, a bẹ̀rẹ̀ sí gbélù wa sókè gẹ́gẹ́ bí àpọ́nlé. Ó wá yà mí lẹ́nu pé àrífín wa pọ̀ débi gẹ́. Pásítọ̀ Adédé rí ilé òòṣà báyà, dúró síbẹ̀, ẹ gbọ́ Ọlọ́run gbọ́.
Bí ẹ pé kò sọ Ọlọ́run bẹ́ẹ̀, bí ẹ pé àwọn tó wà mẹ́yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìlànà èṣù lẹ́ ń tọ̀ tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làáfàá ó lè jẹ́ wájú ilé òòṣà náà máa lọ, náà máa gba wáàsí sí, oríṣiríṣi òkú ọ̀rọ̀ náà máa máa sọ.
Àwọn olóṣèlú ní dami gbóná sí wọn lára, wọn ní jù wọn lókúta.
A ní dáhùn nítorí pé àmọ́ ohun tá a gbé dání, àwọn náà mọ ohun tó ń sìn, torí wọ́n ti mọ̀ pé irọ́ tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, báwo làwọn òpònú tó ń tẹ̀lé wọn ṣe fẹ́ tẹ̀lé wọn? Ṣùgbọ́n lára àwọn tó ti tẹ̀lé wọn yìí, tó bá tají, tó ronú ara ẹ̀ pé àá ìyá mo máa ń lọ sìn wọ́n mà ní ẹrú mà ní mí, á padà sẹ́yìn. Kò sí láyé kó o dé ilé ìjọsìn láyé, bó bá mu, bó bá jẹun lé ẹ, tó bá délé ìjọsìn, wàá dáwó. Ẹjọ́ ṣọlọ́run ló náwó yẹn? Ṣọ́bàtálá náà fi pẹran fún ni, àbí Ṣàngó, àbẹ́ṣù, àbógùn?
Wọ́n lọ fi ń ṣe nǹkan fúnlé Ọlọ́run. Wọ́n fi ń ra nǹkan sílé Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà fi ń ra nǹkan sílé Ọlọ́run. Tó bá yá, a máa lajú. Tó bá dẹ̀ yá, ọ̀pọ̀lọpọ̀ tó dijú máa ríran. Èmi ò jàjẹsìn o, ṣùgbọ́n mo dúró ti gba irúnmọlẹ̀ àjìkọ̀tún, igba irúnmọlẹ̀ àjìkòsì.
Ẹ ń jẹ́ kó máa yé gbogbo ọmọ Yorùbá pé yín sì wà lórí ọwọ́ tẹ wà láti ìpilẹ̀ṣẹ̀ tẹ gbà lọ́wọ́ àwọn bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ béèrè nísìnyí, mọ́mì, ǹjẹ́ ó ṣeé ṣe, a ti máa ń gbọ́ pé tó tó Ṣàngó, àkàtà yẹ́rìyẹ́rì, ayé ara iná nǹkan kan, ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé obìnrin ń nawọ́ sí òòṣà Ṣàngó? Ṣó possible?
Ah, bàbá mi kábíyèsí Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì.
Kábíyèsí Elédùmarè.
Obìnrin ń nawọ́ sí i nítorí pé oníkálukú pátá ló ní òòṣà tó ń bẹ lórí ẹ̀. Òòṣà tó bá dẹ̀ ń bẹ lórí ẹni, ǹjẹ́ ó ṣòro bí kọ́mọ sọ wípé òun ò ní tọ́jú ìyá òun? Ní ìgbà tí ìyá ti bí wa, tá a ti tọ̀ sí lára, tó ti wẹ̀ fún wa, tó ti tọ́ wa dàgbà, tí ìyá bá wá padà di arúgbó, ṣé ọmọ ò ní tọ́jú ẹ̀? Kò ní wẹ̀ fún, kò ní rí òwò yẹ́ ẹ̀, kò ní tọ́jú yẹ́ ẹ̀, kò ní ìgbẹ́ tí wọ́n yà tí ìyá yẹn lára, ìyá yẹn máa padà yàgbẹ́ yẹn tó máa padà kó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọwọ́ tí obìnrin ń nà sí Olúkòso àkàtà yẹ̀rìyẹ̀rì, onímúṣímú èkésá, ẹkùn ọkọ ya, àrígbà ọ̀tá ṣẹ́gun, iná tán dá láyé eruku lásán ni, ògidì iná bẹ lóde ọ̀run. Kábíyèsí Olúkòso bàbá mi, tẹríba o.
Kábíyèsí Elédùmarè. Mọ́mì, mi ò mọ̀ bóyá mo ní oore ọ̀fẹ́ láti tún béèrè question kékeré yìí sí, torí ẹnìkan
Mo wà lè máa dá yín lóhùn.
Ẹ ṣeun mà. Ẹnìkan ló ń béèrè lọ́wọ́ mi pé àwọn kan ń sọ wípé ìyàtọ̀ ò sí láàárín Ọbàtálá àti Odùduwà àti òòṣà oko, pé òòṣà ńlá pé so àwọn kan wá ń sọ pé ó yàtọ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ dúró títẹ̀ náwó sí, ǹjẹ́ lè fi yé wa, torí àwọn tí ò mọ̀ tán pọ̀.
Ẹ má jẹ́ kó jìnnà kí n lè dáhùn ìbéèrè yẹn.
Yes ma.
Ọlọ́run kan ṣoṣo ló wà, kò pé méjì. Ọbàtálá kan ṣoṣo ló wà, kò pé méjì. Ìlú tí oníkálukú tẹ́lẹ̀dùmarè fìdí oníkálukú sọlẹ̀ sí, èdè yẹn lóníkálukú fi ń pe òrìṣà ńlá o. Irú èmi nísìn, ọmọ ọ̀nà sàlẹ̀ lèmi, àwa ń pè ní Odùduwà, Oòduà là ń pè é. Ìlú oníkálukú ó ní èdè tó oníkálukú ń sọ ń bẹ, èdè yẹn lóníkálukú máa fi pe Ọbàtálá. Elédùmarè ò pé méjì, bẹ́ẹ̀ lọ́bàtálá ò pé méjì, ìkan ṣoṣo ní òrìṣà ńlá.
So ohun tí mọ́mì fi ń yé wa ń bì í sìn ni pé òòṣà ńlá tí àwọn èèyàn ń pè, táwọn kan ń pè ní òòṣà oko, tí àwọn kan ń pè ní Ọbàtálá, táwọn kan ń pè ní Odùduwà, wọ́n ní pé kan ṣo ni, pé kò yàtọ̀. So gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá ṣe ń rú lójú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbà tán ló yàtọ̀. Ọbàtálá kan ṣoṣo yìí, ìgbín la fi ń bọ̀, aṣọ funfun la fi ń bọ̀, òrí náà fi ń bọ̀. Èmi ò gbọ́ rí wípé wọ́n gbé nǹkan alátadé di òòṣà ńlá. Ọbàtálá tí wọ́n sọ wípé ó yàtọ̀, èyí tó bá ń gbépo nínú ẹ̀, mo fẹ́ ká gbọ́. Èyí tó bá ń fi iyọ̀ bọ, kí wọ́n sọ ká gbọ́. Bàbá mi kì í jẹ nǹkan oníyọ̀, àtẹ ló ń jẹ.
Àtẹ́.
Ló ń jẹ òòṣà ńlá.
Àwọn kan ti ẹ̀rù yìí pé tó bá fẹ́ wọlé ibi tó wà, pé téèyàn bá mú oògùn tí ò dá sára, pẹ́sẹ̀kẹsẹ̀ oògùn yẹn sì bàjẹ́, pé tó bá dẹ̀ ṣàgùn sáwọn ọmọ ẹ̀ tó ń bọ́ ní tòótọ́, pé wọn ò ní ìdíkọ́ ṣàgùn padà, pé tó bá pé lóòótọ́ lẹ́ni yẹn ń bọ òòṣà ńlá tó ń bọ Bàtálá o, wípé oògùn yẹn ó máa padà sórí ẹni tó sà.
Ẹ ṣé bàbá mi, irúnmọlẹ̀ kì í dalẹ̀. Gbogbo ẹni bá ti ń kojú irúnmọlẹ̀, tó bá ti ń dalẹ̀, tó ń lo inú méjì, aṣọ ẹ̀ máa máa pọ́n ni. Tó bá ń gbayì láàárọ̀, tó bá ti ń di ọ̀sán málé, ó máa máa tẹ́ ni. Kò dìgbà tá a bá sọ wípé a di oògùn sínú sára amúwọlé òòṣà ńlá. Kò dìgbà tá a bá sọ wípé wọ́n ṣàgùn sí mi kò jẹ́. Gbogbo orúmọlẹ̀ tá à ń kojú yìí pátá ló fẹ́ inú mímọ́, ló fẹ́ ìṣọ̀kan, fẹ́ òótọ́. Ìwọ tó bá wà nídìí gbarúmọlẹ̀, tó o ṣe nǹkan yìí, tó rí pé ohun tó o ṣe ò dáa, tí gbogbo ayé dẹ̀ sọ fún ẹ pé kò dáa, tó o dẹ̀ wò ó pé wà nídìí irúmọlẹ̀, tó o wá ń sọ wípé ohun tó o ṣe dáa, àwọn ènìyàn yẹn kọ́ ló fẹ́ dájọ́, irúmọlẹ̀ yẹn gangan máa padà dojú ìjà kọ ẹni bẹ́ẹ̀.
Bó pẹ́ bó yá.
Bẹ́ẹ̀ ni ó máa padà jìyà ohun tó ṣe yẹn. Irúmọlẹ̀ ò fékèé, bẹ́ẹ̀ ni kò fọ́ dàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tá a fẹ́ dúró ti irúmọlẹ̀, ẹ jẹ́ ká lo inú kan.
Kò jẹ́ bó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ ìpàdé gbogbo ẹlẹ́gbẹ́ àti gbogbo alárágbó conference tí àwọn màmá wa gbé kalẹ̀ pẹ̀lú àwọn bàbá wa kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Wọn ò gbé kalẹ̀ láti fi bú ẹ̀sìn kankan o, wọn ò dẹ̀ gbé kalẹ̀ láti fi bá ẹnikẹ́ni jà.
Àtakò ẹ̀sìn o, mi ò wá láti wá jìjà ẹ̀sìn. Ẹ tún mi gbọ́, gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátá, mi ò wá láti wá tako ẹ̀sìn. Mi ò tako ẹ̀sìn o, mi ò sì tako ìjọsìn kankan, mi ì bá ilé ìjọsìn kankan wí, bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò bá ilé ìjọsìn kankan jà. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá, mo fẹ́ ká tají, mo fẹ́ ká mọ ohun tá a gbé dání, mo fẹ́ ká mọ̀ wípé ohun tí àwọn baba ńlá wa fi sílẹ̀ yìí, ohun pàtàkì ni. Ẹ má jẹ́ ká tà á, á ti tà á lọ́pọ̀, àwa ń wa lọ́wọ́n báyìí, àwa ríra mọ́. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Nǹkan tí èmi yóò ṣà omi ṣèyí àkọ́bí ọ̀rí ògbọ́kọ̀, nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn.
Ẹ ṣé mọ́mì, kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ọmọ Yorùbá, agbègbè àràláyé, wọ́n ní mama number please. Then Ọlábísí Samuel, àwọn náà ní please, we want mama number. Ẹ ṣe gbogbo yín tí ẹ ń béèrè nọ́mbà màmá. Gbàtẹ́ bá dé conference meeting, ẹ máa rí wọn. Wọn ò ṣetán láti fi nọ́mbà sílẹ̀ lọ́wọ́ yìí torí oríṣiríṣi nǹkan tí ó ń ṣẹlẹ̀. So the studio management control number méjèèjì láti fi sílẹ̀ yẹn. Ẹni tó bá mọ̀ wípé òun ò ṣetán láti dalẹ̀, òun ò dẹ̀ ṣetán láti ṣèké, òun dẹ̀ fẹ́ ṣe ìrìn àjò yìí bó ti wà, bó ti tó àti bó ti yẹ, kó pe studio number yẹn, kó ṣe voice note. Tẹ́ bá fẹ́ dọ́dọ̀ màmá, àmọ́ bí a ṣe máa mú yín débẹ̀. Ṣùgbọ́n wípé láti dédé kan máa sọ nọ́mbà on social media, ẹgbẹ́ wa ní òfin, a dẹ̀ ní protocol. Kò jẹ́ bó ṣe jẹ́. Ìtó bá tún kù, ẹ̀ tún máa gbọ́. Ìpàdé tó wà tí a dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ, a ò fi pápẹ́ ẹnikẹ́ni o. Ẹni tó bá ti mọ̀ pé ẹlẹ́gbẹ́ lòun, tàbí tí wọ́n ti jíṣẹ́ fún ẹ pé ẹlẹ́gbẹ́ ni ẹ́ lọ́nàkọnà, tó jẹ́ wípé o fi mọ̀ wípé òun rí àpẹẹrẹ wípé àmì ara ń sọ ẹ́ pò lẹ́gbẹ́. Ẹlòmíì adédé sùn, á máa fò. Ẹlòmíì adédé sùn, Á máa wẹ̀. Ẹlòmíì á dédé sùn, á máa pín èso fáwọn èèyàn tàbí kó máa jẹ èso. Ẹlòmíì á dédé sùn, á rí wípé arúgbó tó wọ white ó wá ń bá òun sọ̀rọ̀. Ẹlòmíì á dédé sùn, á dédé rí wípé òun wà láàárín àwọn àgbàlagbà, wọn ò dẹ̀ bá wọn jà, wọn á dẹ̀ máa kí, wọ́n á máa kí, wọ́n á máa pè lórúkọ ńláńlá lóríṣiríṣi, tẹ́rù á máa bà wọn gan pé àṣé mi náà lẹ́ ń kì báyìí, táwọn àwọn pé mi ò mọ̀ yín rí. Ẹlòmíì á fẹ́ sá lọ. Mi ìsọwọ́ tó sùn tó bẹ̀rẹ̀ sí ní kó ata, tó bẹ̀rẹ̀ sí ní jata o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ngbà tán sọ wípé kò sí irúnmọlẹ̀,
Ok ma.
tí wọ́n dáhùn wípé irúnmọlẹ̀
Wọ́n ní wọn ò rọ nǹkan kan wá lọ bí wọ́n ní wọ́n lọ́dẹ̀ kú wọ́n sí.
Àwọn ìyá mi ẹlẹ́yẹ ń kọ́ jàre. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n gbàgbọ́ pọ́n wà àbí wọn ò sí? Torí Elédùmarè ló rán wọn wá o. Kò sí ẹni tó bí ìyá mi ẹlẹ́yẹ. Elédùmarè rán wọn, wọ́n rọ̀ wá ni pé kán lọ sí ilé ayé yẹn. Ìgbà tán délé ayé tán, tán jíṣẹ́ tí Elédùmarè rán wọn tán, tán fẹ́ máa wá padà lọ ní láàárọ̀ ìyá rẹ̀ kújayé pàdé wọn lọ́nà wípé ẹ̀yin máa gọ̀ o, wọ́n gbé adúrú agbára bàtàbàtà yìí lé yín lọ́wọ́ pé kẹ́ ẹ lọ ṣe nǹkan, ẹ wá fẹ́ dá padà. Ẹ má dá padà. Ṣé ńgbà tán ní kò sí irúnmọlẹ̀, kò sáwọn ìyá mi ẹlẹ́yẹ? Kábíyèsí, ẹ̀yin ìyá o, ẹjọ́ ṣe é ṣe, ẹjọ́ ojúṣe o, torí àwọn ìyá mi ló ń rọ owó láàróyè èṣù láàlú, òun ló ń pín. Gbogbo àwọn tó ń rọ́ dẹ́dẹ́, tó ń rọ̀ dẹ̀dẹ̀ lénìí, tó ń sọ wípé kò sí irúnmọlẹ̀, irúnmọlẹ̀ wà o. Ẹ má bá wọn fi aṣọ rú ẹ̀ ṣòro mọ́. Irúnmọlẹ̀ ń bẹ lápèrè.
Kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Èyí tó bá dẹ̀ tún kù, mi mọ̀ bóyá mọ́mi ní ọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ fi ká gbogbo ẹ̀ ńlẹ̀ àbí kí a máa lọ.
Bàbá mi, kò sí nǹkan kan tí mo tún fẹ́ sọ bí kò ṣe wípé ẹ̀yin ọmọ ilẹ̀ adúláwọ̀, mo fẹ́ kẹ́ ẹ jí. Tá a bá ka ẹrú, inú ẹrú máa ń bàjẹ́. Wọ́n ti kà wá lẹ́rú. Àwọn tó dẹ̀ kà wá lẹ́rú yìí, àwọn padà wá gba nǹkan tó gbà lọ́wọ́ wa yẹn, wọ́n padà ó padà wúlò fún wọn.
Àní mo róyìnbó tó ń kífá, mo tún rí tó gbégún Ọbàtálá, tó tún jó, tó wọ funfun funfun, tó tún jó, tó tún ṣèdí bí obìnrin tó tún.
Gbogbo àwọn nǹkan tó wá fi irọ́ fi gbà lọ́wọ́ wa yẹn, gbogbo ẹ̀ ló ti dòótọ́ fún wọn. Gbogbo àwọn nǹkan tó wá fi irọ́ fi tàn wá, gbogbo ẹ̀ làwọn ń lò lénìí. Tá a wá ń padà wọ ọmọ Yorùbá padà lọ ṣẹrú nílùú wọn, ẹrú là ń lọ ṣe.
Àwọn kan tiẹ̀ sọ pé ibikíbi tó ṣe ajé bá ti wà, pé gbogbo ènìyàn ló máa padà máa bá wọn nájà yẹn. Wọ́n ní wọ́n dẹ̀ wá gbé ajé kan kúrò Nàìjíríà, wọ́n gbé lọ sí London.
Ṣé bẹ́ẹ̀ rí létọ́ àwọn òyìnbó kọ́fájé yẹn? Àbẹ́ẹ̀ rí létọ́ kọ́fájé? Ọmọ ilẹ̀ Yorùbá àgbà tán débẹ̀, ìyá alájẹ kan débẹ̀, ó lọ kùrẹ́. Kí ló dé tán sílẹ̀kùn bẹ̀ fún kó wọlé? Ǹgbà tó jẹ́ ẹrú ni.
A tiẹ̀ gbọ́ pé
Ẹrú ni wá, ẹrú náà kà wá kún. Àwa la dẹ̀ ní nǹkan yìí, àwa la ní nípa ìbìkítà. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwa èèyàn dúdú, àwa Yorùbá, kí ló dé tá à ń bára wa jà? Kí ló dé tá à nífẹ̀ẹ́ ara wa? Kí ló dé tá à gbà ibi tí Elédùmarè dá wa sí? Àwa gangan la gbọ́ Ọlọ́run gbọ́ jù. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ nílé ìjọsìn.
Ìyẹn ò ṣe sọ ọmọ mi.
Ìyẹn ò ṣeé sọ, bẹ́ẹ̀ ni kò lóǹkà. Ẹ jọ̀ọ́, ẹ dákun dábọ̀, mo bẹ̀ gbogbo wa pátá, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká mọ ohun tá a gbà, ẹ jẹ́ ká mọ ohun tí Elédùmarè gbélé wa lọ́wọ́. Nǹkan gidi l'Elédùmarè gbélé wa lọ́wọ́. Àti wípé wọ́n tiẹ̀ ń sọ wípé ẹnìkan sọ ń bẹ̀ yẹn, ó ń sọ wípé Jésù ní àkọsílẹ̀, Ànábì lákọọ́lẹ̀.
Ẹni ẹ ló tún tanná wọ̀rọ̀ báyìí o.
Ipe tí ló bá jẹ́ lóòótọ́ ni ẹ̀sìn ìbílẹ̀ wà, kí ló dé tán lákọsílẹ̀? Ẹ ṣe ọ̀rọ̀ lẹ́sọ. Tó bá jẹ́ àwọn baba ńlá wa bá mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣayé lélẹ̀, àwọn náà lákọsílẹ̀. Àwọn babaláwo wa tó ṣẹ̀ dé ń sìn, àwọn oníṣègùn tó ṣẹ̀ dé ń sìn, àwọn onímọ̀ tó ṣẹ̀ dé ń sìn, àwọn ló wò wípé ó yẹ ká lákọsílẹ̀ làkáǹtì ṣe wà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn baba ńlá wa ṣe nígbà náà, ìyà tó wá padà jọ ọmọlẹ̀ adúláwọ̀ kò ní jẹ wá. Àwa baba ńlá ti wá ní àkọsílẹ̀ o. Inú àkọsílẹ̀ wọn tán ní òun la jókòó tì lénìí. Òun lolúkòso àkàtà yẹ́rìyẹ́rì tá à ń bọ, àkọsílẹ̀ ni.
Òun lògùn lákàáyé ọ̀ṣìnmọlẹ̀, àkọsílẹ̀ ni. Òun lọ́ọ́yà òrìrí ọlọ́jà obì, obìnrin àkọ́kọ́ tó kọ́ ṣòwò, òun àkọsílẹ̀ ni.
Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́
tó kọ́kọ́ ṣòwò, ọ̀yà òrìrí ọlọ́jà obì, àkọsílẹ̀ ni. Ọ̀ṣun kàárẹ̀ ìyá mi awẹ́dẹ́wẹ́mọ́, àkọsílẹ̀ ni. Eégún, àkọsílẹ̀ ni. Arágbó èjìjì fìrí ajóni máfarakán ní èsì tìdí ìrókò, àkọsílẹ̀ ni. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, àkọsílẹ̀ ni. Gbogbo nǹkan yẹn wá padà bẹ̀rẹ̀ sí dà wá láàmú. Ọ̀pọ̀ ló wà ní ṣọ́ọ̀ṣì, ó ti lo 40 years, kò rọ́mọ bí, ó sì ti ṣègbéyàwó. Ẹ jọ̀ọ́, gbogbo agbára tó o bá ní ni kó o fi gbàdúrà ilé ọmọ kó sọ láì lọ ṣe ohun tó yẹ kó o ṣe. Fake ló bá tòró ní ó ní òrìṣà tó jù ẹ́ wá sáyé, láì dẹ̀ jẹ́ pé o lọ tù ú, o lọ bọ́, o lọ fún un lóúnjẹ. Irọ́ ló pa. Ẹ lọ ṣàtúnṣe ká má bàa sọnù jìnnà. Elédùmarè á bá wa ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Elédùmarè á dúró tì wá.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run á gbọ́ tiwa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Igba irúnmọlẹ̀ àjùkọ̀ tún gba irúnmọlẹ̀ àjùkọ̀ sì kò ní padà lẹ́yìn àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
A rí bẹ́ẹ̀ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àṣẹ bẹ́ẹ̀. Ó tún dìgbà kan náà.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o lẹ́nu àwọn màmá wa. Àwọn ènìyàn ni wọ́n máa ń fà á. Èèyàn ló kọ́ ẹṣin lóró, ẹṣin ò níkà. Ọ̀rọ̀ tí àwọn ènìyàn dẹ̀ ń sọ káàkiri, a fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n stop láti máa sọ irú gbólóhùn bẹ́ẹ̀. Òun ló fà á tí àwọn mummy tí wọ́n fi sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lénìí wípé gbogbo nǹkan mèremère ló ń bẹ o ní ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan mèremère o ló ń bẹ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ní ṣùgbọ́n ṣá, àwọn baba ńlá wa, àwọn finú wénú ni o, ni wọ́n fi fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ṣe fà lé àwọn olóòṣà tí wọ́n wá, tí wọ́n ní pé àwọn mú ẹ̀sìn wá, ni wọ́n ṣe fi lé wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n tiẹ̀ fún wọn lówó, ọ̀pọ̀lọpọ̀ wọ́n fún wọn ní nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọ́n fún wọn ní gíláàsì, tó jẹ́ wípé àwọn baba ńlá wa dẹ̀ yọ̀ǹda nǹkan tó pọ̀ yàtọ̀ sí nǹkan tó pọ̀ tó jẹ́ nǹkan agbára táwọn people yìí padà kó lọ. Ǹjẹ́ kò yà yín lẹ́nu wípé most of them, wọ́n tún padà kó èèyàn, wọ́n kó ènìyàn? In fact, research ń jẹ́ kó yé wa wípé ìran Yorùbá ló ṣòwò ẹrú jù, ìran Yorùbá ló ta ọmọ wọn fún òyìnbó jù, débi wípé wọ́n wá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ò jẹ́ orúkọ Yorùbá mọ́, tó wá ń jẹ́ Townsend, tó wá ń jẹ́ Livingstone, tó wá ń jẹ́ kinní kan. Mi ò fẹ́ máa sọ gbogbo ọ̀rọ̀ torí pé àwọn màmá sọ̀rọ̀ tó ń sìn wọ́n ní ta bá ka ẹrú lójú ẹrú, inú á bí ẹrú. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, lágbára igba irúnmọlẹ̀, lágbára àṣẹ tó ti wà káṣẹ káṣẹ tó délé ayé, àwa gbàládùá wípé gbogbo ẹni tó ti fi àmì ẹrú sí lára, tó fi àmì ẹrú sí ìdílé ẹ lára, wọ́n fi àmì ẹrú sí ọmọ rẹ lára, wọ́n fi àmì ẹrú sí aya rẹ tàbí ọkọ rẹ lára, láti fi ogun já ilẹ̀ Yorùbá, láti palẹ̀ Yorùbá rẹ́, láti kólẹ̀ Yorùbá kúò lókè èèpẹ̀, káwọn lè wá gbàbẹ̀, tọ́dẹ̀ náwó tó ń nọ́ra 24/7 láti jẹ́ ká gbàgbé nǹkan tá a ní, lágbára Ọlọ́run, Ọlọ́run á mú wọn. Fún gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ mọ̀ wípé ẹlẹ́gbẹ́ ni yín àti ẹ̀yin tẹ́ mọ̀ wípé ẹ̀ ń rí àpẹẹrẹ pé ẹlẹ́gbẹ́ ni yín, ẹ̀ à ń fàsìkò yìí sọ fún yín o, láìpẹ́ láì jìnnà, ilé ẹ̀kọ́ nursery and primary school fún ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ó máa wà. Ètò tí ń lọ lórí ẹ̀ lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, college fún ilẹ̀ Yorùbá, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí nígboro káàkiri gbogbo state. Bógo ṣe ń jẹ́ tọlọ́run Elédùmarè, ọba tó ń jẹ́ mímọ́ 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 mẹ́ta lọ́kan. Láìpẹ́ láì jìnnà, wọ́n ní ká fi tó yín létí. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé you are a good mathematician, you are a good sociologist, you are a good gynecologist, you are a good English teacher, you are a good mass communicator, you are a good chemistry, science and art teacher, you are all welcome. Ìwọ tó dẹ̀ wá mọ̀ wípé o mọ ìtàn dáadáa, o bá ìtàn, o bá àrọ́bá ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tí wọ́n lọ tán sọ pé wọn ò nítàn, wọn ò nítàn, wọn ò gbé tàn lẹ̀. Wọ́n bímọ tí wọ́n rọ́ àrọ́bá ìtàn fún, tí àrọ́bá dẹ̀ wà, tó dẹ̀ jẹ́ pé tọmọ náà bá tọ̀ ẹ́, tó bá tọ̀, tó bá kàn bó ṣe yẹ kó kàn, nǹkan á dún, nǹkan á dáhùn, tó dẹ̀ ń dáhùn fáwọn kan lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn tó ní àrọ́bá yìí wọ́n pọ̀ ńlẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n wá ibi tí wọ́n ti fẹ́ lo ẹ̀bùn yẹn. Àyè tí wá wà báyìí fún yín láti lo ẹ̀bùn yẹn. Studio number tẹ́ máa pè ní mo ti type síbẹ̀ yẹn, òun dẹ̀ ni mo tún tún pè lẹ́ẹ̀kan yẹn.
Òun ló ṣe àkójọpọ̀ fún gbogbo ẹni tó bá wà interested. Èyí tí àwa gbámú jù ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation tàgbẹ̀tọ́lọ́dẹ Parapọ̀ Welfare Initiative International Organization, ń tí a gbámú jù ní pé àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ètò ààbò fúnlẹ̀ Yorùbá kó dúró déédéé. Ohun tó wá dẹ̀ ti mú kẹ́ ẹ mú gbogbo nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa tí wọ́n mú láti fi dáàbò bóra wọn. A rí àwọn ìlú tó jẹ́ wípé nígbà táwọn ìkà yìí débẹ̀, wọn ò rí èèyàn, wọn ò rí ìlú kankan, wọn ò ríran. Ìgbà táwọn ìkà yìí débẹ̀, wọn ò rí èèyàn, igbó nìkan ni wọ́n rí. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀. Ó ní nǹkan tí wọ́n lò tí wọ́n fi protect ara wọn. Gbogbo nǹkan yẹn sì wà o fáwọn tó bá ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Àwọn aláìṣòótọ́, àwọn lẹ́rí tí jẹ́ pé wọ́n rìn kiri tí wọ́n ò rí àánú, tí wọ́n ò dẹ̀ rí ojú rere tó ń pọ́n láṣọ. Àti ẹ̀yin tẹ́ ṣàmì, àtẹ̀yin tẹ́ share, àtẹ̀yin tẹ́ love, tẹ́ like jákèjádò àgbáyé, mo gbàdúrà fún yín pé kí ni o, gbogbo alápapọ̀, àní bá wọn wọṣọ pípọ́n, àní wà bí aláìsí, ìyà ayé ò ní jẹ wá o. Ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ayé, wọ́n á parapọ̀, wọ́n á gbè wá níjà, àní ṣẹrú ayé. Gbogbo ọmọ Yorùbá tó wà jákèjádò àgbáyé, lókè òkun ní níbikíbi tó lè wù kẹ́ wà, mo fẹ́ nu àṣẹ sọ̀rọ̀, mo gbẹ́ràn àwọn àgbà, mo fi sọ̀rọ̀ báyìí o. Mo dẹ̀ sọ, kì í ṣe mi bí òṣà àwọn tó ní kí n máa sọ wípé kí ni o, àwa máa ṣàṣeyọrí, àní bọ́jọ́ lọ́wọ́jọ́ lọ o. Thank you very much. Ẹ jọ, ẹni tó bá fẹ́ lo content wa, tó fẹ́ lo fídíò wa, kó take permission. Ẹ yé yọ fídíò wa. Ẹ tún wá yọ fídíò tán, ẹni tó jìyà, tó wọnú igbó, tó risk life ẹ̀, tó risk many things, tó náwó nára, tẹ́ ò fún ní sísì, tẹ́ ẹ̀dẹ̀ wọn bó ṣe ń cope, ẹ wá yọ kó mbẹ, ẹ gbé fọ́tò yín sí. It's a very bad character. Please stop that act. We are not going to be condoning it again. But àwọn tẹ́ ti ṣe yẹn, a filẹ̀ fún yín, but èmi à ní gbà mọ́. Gbogbo àwọn areas yìí ní Yorùbá ti wà far behind, that lack. A kàn máa behave, a kàn máa believe pé a lè ṣe nǹkan bá bá ṣe fẹ́, kò sẹ́ni tó fẹ́ mú wa. Tábàdẹ̀ ẹni tó fẹ́ correct wa, à bẹ̀rẹ̀ sí ní bèèbú. Nǹkan tá a fi ń ṣe tí gbogbo ẹ̀ fi fẹ́, tí gbogbo ẹ̀ fi bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ àti àìdúró ọ̀pọ̀lọpọ̀ wa, a gbàgbọ́ wípé àlàáfíà máa jọba nínú ẹ̀sìn Islam, àlàáfíà máa jọba nínú ẹ̀sìn Christianity, àlàáfíà dẹ̀ máa jọba nínú ìṣẹ̀ṣe, pàápàá jùlọ nínú ayé gbogbo ẹni tó fẹ́ àlàáfíà. But àwọn tó ń wá dàrúdàpọ̀ dàrúdàpọ̀, akànlẹ̀kúnlé wọn lójijì. One love keep us together. Thank you very much.